Látàrí àdó olóró eléyìí tí àwọn ọmọ ogun tí wọ́n ṣèèṣì jù ní ìpínlẹ̀ Kaduna, ìjọba àpapọ̀ ti sọ pé àwọn ò fi ìyà jẹ ẹni yòówù tí ajere ìwà náà bá símọ́ lórí. Ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Arewa Consultative Forum, wọ́n ti béèrè ní ọwọ́ ìjọba àpapọ̀ ní àná Ọjọ́bọ̀ wípé kí ìjọba àpapọ̀ yọ ẹni tó jẹ́ adarí ọ̀kan lára àwọn iléeṣẹ́ ológun tí ó ń darí àwọn iléeṣẹ́ ológun tó wà ní ìpínlẹ̀ Kaduna, Major General V.U. Okoro, kún ó yọ nípò látàrí bí àdó olóró ṣe ṣèèṣì dún ní agbègbè Tudunbiri ní ìgbà tí àwọn èèyàn agbègbè ọ̀hún tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí Ànábì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní àdó olóró ọ̀hún ló dún tó sì jẹ́ pé ó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lásìkò ìgbà tí ọkọ̀ bàálù kan eléyìí tí ó ń lé àwọn agbésùmọ̀mí tí ó sì ń yin àdó olóró sí àwọn agbésùmọ̀mí ṣèèṣì yin àdó olóró sí àárín àwọn tí wọ́n ń ṣe ọdún tiwọn jẹ́jẹ́. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, òun ló ṣe àyẹ̀wò àti àbẹ̀wò sí ojúkò ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní orúkọ Bọ́lá Ahmed Tinubu. Ní àsìkò tí ó ń bá àwọn tó wà níbẹ̀ sọ̀rọ̀, ó ní kí wọ́n lọ́ọ́ fi ọkàn balẹ̀ o, wípé gbogbo àwọn tó wà nídìí bí kinní ọ̀hún ṣe ṣẹlẹ̀, gbogbo wọn pátápátá ni àwọn ò náwó gan tí wọ́n sì jìyà tó tọ́ lábẹ́ òfin, àti pé ohun tó bá ṣe okùnfà irú ẹ̀, àwọn ó jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n mọ̀ ọ́. Ó wá bá wọn kẹ́dùn tó sì sọ pé kọ́lọ́run má jẹ́ kí àrírú ẹ̀ mọ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.